And action.
Wọ́n ṣe kí ni?
Wọ́n gbọ́ ẹni tí wọ́n wọlé ti lọ.
Wọ́n máa bá mi sọ̀rọ̀ ọkọ tó wá fi sọ̀rọ̀ fitíà kọ sọ̀rọ̀ fitíà ọkọ wèrè tí mo fi fọ́ ọkọ ni àwọn sùn lẹ́nu ní sìkẹ́ lọ.
Wàhálà Pro Max.
Wàhálà Pro Max.
Kí ló tún ṣẹlẹ̀?
Ṣé àwọn kìkìnì kan ní ìjọkan yẹn ni pátí ti.
Ẹ wo.